Talks. So everyone out there, we say thank you for watching us. Thank you for staying with us. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like our video, subscribe to our channel, and hit on the notification bell so you'll be notified for more upcoming videos. In the comment section, please no derogative comments. Thank you. Greetings from
Fìjàbí, ọmọ sànni ẹ tó ń kó pọ́npọ́ báyẹn ẹ̀. Bẹ́ẹ̀ ni, mo wo fídíò ẹ̀ kan lọ́dọ̀ èèyàn kan tí ìwọ rán ọmọ Ṣéwù ipe kó lọ béèrè lọ́wọ́ ìyá ẹ̀ kí ló dé tí ìyá ẹ̀ fi kú ìṣẹ́, kí ló dé tí ìyá ẹ̀ ò fi ní láárí. Fìjàbí, ọmọ Ṣéwù tí ìwọ rán sílé yẹn, wọ́n sì tọ́ nínú ilé o. Bẹ́ẹ̀ ni, wọn ò tọ́ nínú uncompleted building. Ìyá ẹ̀ ò máa gbé lọ sí mọ́ṣáláṣí lọ sùn lórí pákó o. Ìwọ, uncompleted building ni ìwọ àti ìyá ẹ̀ máa ń sùn, tójò máa máa rọ̀ lé yín lórí báyìí. Bẹ́ẹ̀ sùn uncompleted building, ẹ lọ sùn chọ́ọ̀chì lórí pákó. Kò jọ gbóngbó, kò jọ kùmọ̀nà fi lé ìwọ àti ìyá ẹ̀ kúrò láyìíká. Ibi tí ìwọ àti tí ìyá ẹ̀ kú ìṣẹ́ dé, ìyá ẹ̀ ò lè afford láti gba ordinary yàrá kan, kò lè gbà á. Ọmọ Ṣéwù wọ́n sì tọ́ nínú ilé. Ó mì pé message tó ń rán ọmọ Ṣéwù sáwọn òbí ẹ̀ yẹn, ìwọ gangan ló ní. Ìwọ ni kó lọ béèrè lọ́wọ́ ìyá ẹ̀ níbi tí ìyá ẹ̀ wà wípé kí ló dé tó fi kú ìṣẹ́, wípé kí ló dé tí ò fi ní láárí, tí ò lè afford láti gba ordinary yàrá kan. Ṣó ti yẹ bẹ́ẹ̀ yẹn? So message yẹn, ìwọ ni kó lọ béèrè lọ́wọ́ ìyá ẹ̀. Ọmọ Ṣéwù tí ìwọ rán sílé yẹn, ẹ olówó sì ni wọ́n lẹ́gbẹ̀ẹ́ ìyá ẹ̀. Bẹ́ẹ̀ ni.